Ẹ má da àwọn bojú ṣiṣẹ́ mọ́, ẹ máa ṣí ojú yín sílẹ̀, ọ̀gá kọ́sítọ́ọ̀mù. Adelé ọ̀gá àgbà àwọn òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù Bashir Adéwálé Adéníyì ti laago ìkìlọ̀ fáwọn òṣìṣẹ́ àjọ náà láti rí i dájú pé gbogbo ìgbà ni wọ́n wà nínú aṣọ iṣẹ́ wọn, kí wọ́n sì má ṣe fi àwọn bojú kí gbogbo èèyàn máa rójú wọn níta gbangba nígbà gbogbo. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé wọ́n gbọ́dọ̀ máa lẹ orúkọ wọn máyà nígbà gbogbo. Ọ̀gá àgbà yìí pàṣẹ náà lásìkò tó lọ́ọ́ ṣe àbẹ̀wò sí àwọn lọ́gàá-lọ́gàá ikọ̀ tó yí ìlú po kiri ní Zone A àti gbogbo àwọn lájọ-lájọ nínú iṣẹ́ náà. Inú àtẹ̀jáde kan tí alūkkóró àpapọ̀ iléeṣẹ́ kọ́sítọ́ọ̀mù Abdullahi Maiwada fi lédè nílùú Àbújá lópin ọ̀sẹ̀ yìí ni ọ̀gá àgbà náà ti ṣèkìlọ̀ ọ̀hún. Àtẹ̀jáde náà sọ báyìí pé aṣọ yín ni kí ó jẹ́ àmì ìdánimọ̀ fún yín, dandan ni fún yín láti máa wọ̀ ọ́ nígbà gbogbo, kódà bí ẹ bá wà nínú ewu, aṣọ ìjà yín ni kí ẹ wọ̀ lásìkò náà. Ẹ ò gbọ́dọ̀ fi gíláàsì sójú tàbí kí ẹ tún wáá lọ́ọ́ wé gèlè sórí, kò gbọ́dọ̀ sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, ẹ sì gbọ́dọ̀ máa lẹ orúkọ yín máyà nígbà gbogbo. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo ọkọ̀ pàtiróòlù tí wọ́n ń lò ni wọ́n gbọ́dọ̀ sàmì sí lára kí wọ́n sì tún máa gbé e sáàyè tó bá yẹ kó wà. Adéníyì ní gbogbo ọkọ̀ ló gbọ́dọ̀ ní àmì ìjọba àpapọ̀ lára, bẹ́ ẹ bá sì kùnà láti gbé e sí ibi tó bá yẹ kó wà, ìwà arúfin nìyẹn túmọ̀ sí. Ó wáá rọ gbogbo àwọn òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù láti máa ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ nígbà gbogbo, kí wọ́n sì yàgò fún àwọn ìwà tó lè tàbùkù iṣẹ́ náà. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.